Àní dídùn dídùn nìrántí olódodo.
DJ Nosmos on the beat.
Dickness Bọ́ládalẹ́, Àníkẹ́ Aya Òṣòlàjà, màmá Rẹ̀mí, màmá Àánú Olúwapọ̀, màmá Ọmọ́wùnmí, màmá Olúbùsáyọ̀, màmá Táyé Lolú, màmá Olúwagbémiga. Ọjọ́ rè bí àná tó fayé lẹ̀ tó gbọ̀run lọ. Àrìnàkò ó dojú àlá, ó tún di bá a bá rẹ́ni tó ń jọni. Kòkòrò máa jẹ́ gbádùn obì tó gbó kákáká. Ìpàdé dàrínàkò, ó tún dojú àlá, ó mà di bá a bá rẹ́ni tó ń jọni. Màmá Rẹ̀mí, màmá Àánú Olúwapọ̀, màmá Ọmọ́wùnmí, màmá Olúbùsáyọ̀, màmá Táyé Lolú, màmá Olúwagbémiga, ẹ ṣáà máa gbọ́run kẹ́ ẹ máa sọ̀run re. Gbogbo ọmọ tó fi sílẹ̀ láyé ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ o. Ọmọ Adẹ́níjì nílùú Ẹ̀gbá Aláké, ọmọ Ẹ̀gbá nìyẹn Lisa Gbòǹgbò Àkàlà, ọmọ eríjogún ọlá, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé o, àrídìí ògo lójú ogun. Ìran bàbá yín a máa ròyìn ogun bàràfàgbẹ̀. Kò kú sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tẹ́ ẹ̀ kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n mú mi sẹ́mi-sẹ̀mí ní Mẹ́kà, ẹ̀ bomi odògùn lẹ́gbàá tiwa. Máa gbọ́rùn sọ̀run re. Àní wọ́n ń gàràfà ní Mẹ́kà, ẹ̀yìn gorí Olúmọ lẹ́gbàá Aláké. Màmá máa sùn láyé olùgbàlà títí tá ó tún fi pàdé lọ́jọ́ àjíǹde. Dickness Bọ́ládalẹ́, Àníkẹ́ Aya Òṣòlàjà o. Ó ti di gbére, ó di gbére náà nu. Ọjọ́ náà rèé bí àná tó fọmọ́lẹ̀ tó sì lọ o. Máa gbọ́rùn sọ̀run re. Gbogbo ọmọ tó fi sílẹ̀ pátápátá ni wọ́n ń ṣe lédè lẹ́yìn rẹ o. Ó di gbére o, ó máa dàríná ko. Rẹ̀mí ń ṣe lédè lẹ́yìn rẹ. Àánú Olúwapọ̀ ó ń ṣe lédè lẹ́yìn rẹ. Ọmọ́wùnmí ó ń ṣe lédè lẹ́yìn rẹ. Olúbùsáyọ̀ gangan ògbẹ́yìn. Táyé Lolú ń ṣe lédè lẹ́yìn rẹ àtolúwa gbémiga. Wọ́n ní pàdé ó dojú àlá o, ó tún di bá a bá rẹ́ni tó tún jọ ni. Wọ́n bá wá níta ló kọrin ewì sí yín létí. Prince Adéníyì rèé, áńgẹ́lì ọ̀rọ̀ kan ṣoṣo láàrin gbogbo pèdèpèdè.